Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa Gbankanbi TV Station lónìí. Ẹ jẹ́ ká tó fetí sílẹ̀ fáwọn ìròyìn ìyálẹ̀ta mìíràn tá tó mú wá fún wa lónìí. Kwankwaso ṣàlàyé ìdí mẹ́rin tó fi kọ̀ láti ṣe igbákejì Peter Obi ní 2023. Olùdíje sí ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigeria Peoples Party, Rabiu Kwankwaso ti ní òun kò lè gbà láti ṣe igbákejì sípò ààrẹ fún olùdíje kankan. Kwankwaso ní ẹgbẹ́ òṣèlú NNPP lọ sí oko ìparun nìyẹn tí òun bá fi lè ṣe bẹ́ẹ̀. Gómìnà tẹ́lẹ̀rí ní ìpínlẹ̀ Kánò ọ̀hún tó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Gombe níbi tó ti lọ́ọ́ ṣèpàdé pẹ̀lú àwọn aláṣẹ ẹgbẹ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sípò ní ìpínlẹ̀ náà. Ó ní gbogbo ìwọ̀nba òkìkí tí ẹgbẹ́ òṣèlú NNPP ní ni yóò wọ òkun tí òun bá gbà láti ṣe igbákejì ààrẹ fún ẹnikẹ́ni. Ó ní lóòótọ́ ni ẹgbẹ́ òun àti ẹgbẹ́ òṣèlú Labour Party ti jọ jíròrò lórí bí àwọn yóò ṣe darapọ̀, àmọ́ ohun tó fa ìfàsẹ́yìn ní ọ̀rọ̀ ta ni yóò ṣe ààrẹ, ta ni yóò ṣe igbákejì. Kwankwaso fi kún un pé gbogbo ohun tí àwọn ti dìjọ sọ pẹ̀lú ẹgbẹ́ òṣèlú Labour Party ló bọ́ sí déédé àyàfi ọ̀rọ̀ ẹni tí yóò gbé àsíá ẹgbẹ́ dání bíi olùdíje sí ipò ààrẹ. Ó fi kún un pé èyí ló fà á tí àwọn aláṣẹ ẹgbẹ́ fi rò wípé kí àwọn tẹ̀lé àwọn ìlànà kan bíi wíwo ọjọ́ orí, ipò tí àwọn dì mú tẹ́lẹ̀, bí àwọn ṣe ń ṣiṣẹ́ sí ní ọ́fíìsì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn èèyàn inú ẹgbẹ́ òṣèlú Labour Party kò ní í fẹ́ẹ́ gbà bẹ́ẹ̀ nítorí wọ́n gbàgbọ́ wípé ẹkùn gúúsù ló yẹ kí ààrẹ Nàìjíríà ti wá. Bí mo bá sì gbà láti ṣe igbákejì ààrẹ, ẹgbẹ́ òṣèlú NNPP máa fọ́ pátápátá nítorí ohun tí a ti gbìn kalẹ̀ láti ọgbọ̀n ọdún sẹ́yìn ni ẹgbẹ́ náà sì dúró lé lórí báyìí. Èmi ò ṣetán láti ṣe igbákejì ẹnikẹ́ni, Kwankwaso ló sọ bẹ́ẹ̀. Ìròyìn náà kò jù báyìí lọ níléeṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.